Ẹ̀yin tí Babaládò, wọ́n ní nínú Islam, wọ́n ní kò sí nǹkan tó ní pé kí àwọn èèyàn má ṣoògùn owó.
Nínú Ìsìlámù, kò sí tó ní kẹ́ má ṣògùn owó.
Nínú Ìsìlámù, kò sí tó ní kẹ́ má ṣògùn owó.
Ẹ̀sìn.
Lẹ́nu àfáà kínní kan ọ̀tẹ̀ bá a ṣe ń pa kan nìkan ń rú máa ń tó pààyàn nílọrin yẹn, mi ò tí rò bí ìdájọ́ òdodo máa wáyé lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ìyí tí ò ní jẹ́ kí ìdájọ́ òdodo fẹ́ wáyé lórí ẹ̀ ni wípé máa yẹn kò lè máa dáṣẹ́ yẹn ṣe, torí according to tèmi rí sìn, wọ́n ní bàtà lady yẹn ló máa jẹ́ bàtà obìnrin nọ́mbà 13 13. Wọ́n bá bàtà 13, bàtà obìnrin ni wọ́n bá ní ilé máa yẹn, ní tí ó ń já sí wípé obìnrin yẹn, bàtà ẹ̀ ló jẹ́ bàtà nọ́mbà 13 tó jẹ́ tóbìnrin tí wọ́n bá nínú ilé máa tó pààyàn yẹn. Kò ségun nílọrin. Ẹ má bọ odò, ẹ má bọ òrìṣà. Ṣé most of àwọn àfáà tó ń bẹ nílọrin yẹn, ṣé àwọn abòrìṣà, ṣé wọn ò wá better wọn báyìí? Sáwọn ìyá Ọ̀ṣun tí wọ́n halẹ̀ mọ́, ṣé wọn wà better wọn báyìí? Abẹ́ fẹ́ sọ fún mi pé ọmọkùnrin yẹn nìkan ló ń lo part ẹ̀rìn èèyàn tí wọ́n gbé yẹn? Ẹ sì fi titi yín, ẹ fi kó báwọn àáfàá tí ń ṣe tọlọ́hun nílùú Ìlọrin. Níbo ni ẹ fẹ́ jẹ́ kí Ìlọrin fojú sí pẹ̀lú gbogbo rándanràndan tó ṣẹlẹ̀ yìí? Sáwọn ìyá Ọ̀ṣun ò wá jàre yín báyìí? Ah, ẹ mọ̀ gbọ́ wìrìwìrì lẹ́nu ta lọ́lọ́run o. Wàhálà ti wà. So ẹ bá wa share fídíò yìí. Bọ̀bọ́ yẹn náà, ó nídìí kí wọ́n pè sí police station kán gbọ́ tẹnu ẹ̀ pé kí nídìí tó ṣe sọ wípé Islam sọ wípé kí aráyé ṣoògùn owó. Gbogbo nǹkan tí mo expect kẹ́yìn Muslim, sorry, gbogbo nǹkan tí mo expect pé kí àwa Muslim kí a dìde sí ngbà míì, sorry, gbogbo nǹkan tí mo expect pé kí mùsùlùmí kan dìde sí ngbà míì, wọn ní dìde sí. Wọ́n máa ń fi tẹ̀tẹ̀lẹ̀, wọ́n máa ń pa làpálàpá. Ọ̀rọ̀ ó bú mi, ó ṣépè fún Lọrin, ó ṣépè fáwọn àáfàá wa, ó lẹ́lẹ́bọ ni wọ́n, ó lóun fẹ́ wá bọ̀sùn, ó lóun fẹ́ wá sọdún eégún lẹ́ ń ráìsì sí. Tí gbogbo yín bá lè dìde láti jà fún ọ̀rọ̀ pé wọ́n wá bọ omi tí wọ́n dẹ̀ lo èèyàn, mo expect pé case apànìyàn yìí náà, tí ẹ bá ní ṣàbòsí, ó yẹ kẹ́ ẹ dìde sí i. Tán bá dẹ̀ fa gbùrú bọ̀bọ̀ yẹn, gbùrú ẹ̀ ní láti fagbó, torí bàtàtà tí obìnrin ni wọ́n bá nínú ilé máa yẹn, ó dẹ̀ ní personal àpótí tó fi ń pa àwọn èèyàn. Definitely, irú nǹkan yẹn, ó mú níṣẹ́, ó mú lọ́kùnkúndùn ni. Tí ìdájọ́ òdodo ò bá ti wá wáyé lórí ẹ̀, ah, Ìlọrin, people from outside are watching you people. Tí ìdájọ́ òdodo tí ò bá ti wáyé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, a jẹ́ wípé àbòsí lẹ gbé dání nílùú Ìlọrin, torí àwọn nǹkan tí ò tó yẹn gan, ẹ ti tú yáyá, kálukú ó ti ṣe program, kálukú ó ti yọ fídíò, kálukú ó ti ṣoríṣiríṣi. So tí ìdájọ́ òdodo bá ti wáyé lórí tó ṣẹlẹ̀ yìí, definitely ẹ like apànìyàn, ẹ hate àwọn ẹ hate oníṣẹ̀ṣe, ẹ wá like apànìyàn. Ẹ jẹ́ bá mi share fídíò yìí. A rí fídíò, kí lorúkọ bàbá kínní yìí náà, kí lorúkọ, a rí fídíò, kí lorúkọ bàbá tó wà níwò yìí, Múfútì Ìwò, ibi táwọn náà ti ń wí wọ́nranwọ̀nran tán ní àwọn Fúlàní tó bá dé Ìlọrin ni wọ́n kọ́kọ́ dé sí. Tó bá ti wá dé sí Ìlọrin, wọ́n wá gbàṣẹ lọ́dọ̀ ọba Àwò, wọ́n wá ní pé ìlú kan bẹ lẹ́gbẹ̀ẹ́ ìlú rẹ̀, ọmọ kan wà bẹ́ẹ̀ tó ṣẹ̀wà tá a fẹ́ mú kúrò lọ́nà. Wọ́n ní ọba Olúwo wà fún wọn láṣẹ pé ẹ wọ bẹ̀lú, ẹ wá pa wọ́n. A wá ṣe fídíò lórí ọ̀rọ̀ yẹn lẹ́nu ijọ́ mẹ́ta kan. Àwọn kan wá ń threaten mi, ẹ̀dẹ̀ tún lórí láyà ẹ̀ ń ṣe fídíò láti support the criminal heart. Where are we going in this country? Irú yẹn náà, mo believe pé ó yẹ káwọn àfáà address ẹ̀ pé múfútì ẹ̀sìn Islam níyín, wáyé tí ẹ máa support pé káwọn kan wá láti northern side lọ́hùn kán wá máa pa àwọn ọmọ ìyá yín ní South West.
Ìlú mi tí mo ti wá, nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn ará Ìlọrin tẹ̀lé wọn, wàláhì tàláhì, tí wọ́n sọ Yorùbá.
Nígbà wọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá nù wọn tí wọ́n tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó, àwọn Ìlọrin tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀, àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí ní gbogbo area yìí, òun ló ní àwọn tí ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ ti ń tẹ̀yàn ọmọ ogun ìkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀. Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni ẹ tó bá ti wà bá ti ń gbógun ó tàdínrìn ẹ pádànù, mo yọ̀ǹda fún yín, àmọ́ ẹ̀kọ́ jẹ náà ó ṣe wọ́n lálejò.
Kò sáàfà tó sọ̀rọ̀ lórí tó address issue yẹn. Àbísẹ́mi mo sọ, ṣé kò sí lórí íńtánẹ́ẹ̀tì? Ẹ má fi ẹ̀sìn pa wá tán o, ẹ jọ̀ọ́ o. Humanity first, humanity before religion.